Mi lè yí oògùn yẹn ṣe. Ah, èmi Àbíkẹ́ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Owó ẹyọ lèmi ń lò. Tí n bá tún gbéra báyìí páká pé mò ń lọ sẹ́kọ̀ọ́, oògùn ojúmọ́ kan oògùn kan ni. Èyí tí máa lá lọ́wọ́ aláàárọ̀ pa mo parọ́, èmi ò ṣeré. Tí máa lá lọ́wọ́ aláàárọ̀ bí ẹlẹ́buwo. Mo ti sọ fún yín ṣóò kan mo ṣe lẹ́nujọ́ mẹ́ta tí mo sọ wípé ìwé ọjọ́ Monday ọ̀tọ̀ ni, kọ̀ọ̀kan ọ̀tọ̀ ni, ìwé ọjọ́ Tuesday ọ̀tọ̀ ni. Èmi Àbíkẹ́, ojúmọ́ kan oògùn kan, àjísọ oògùn, oògùn tí yóò jẹ owó ẹ̀ ní òpè wà láì ewé òpè ni bí tí owó náà fi ń ṣe. Ìjọ tẹ bá rọrì jìnnà wọn ń gbowó púpọ̀. Mo ti máa ń sọ láìmọye ìgbà, mo ní mi ò fi ṣeré ooo, mi ò fi ṣeré. Eléyìí tí mo yà fún yín yìí confam ni. Ẹ má má jẹ́ káwọn èèyàn lọ máa fi ojú kínní wò yín. Ẹ gbọ́ ni wọ́n ní Bíbélì mi ni mo gbójúlé, òfin Mósè mi ni mò ń tẹ̀lé. Bó ṣe wà nìyẹn. Bẹ́ẹ̀ díẹ̀ dà mí lóògùn ni màá fọ́ lẹ́yìn, màá fọ́ lẹ́yìn. Bó bá tún bí gbẹ̀yìn lẹ́yìn yẹn, màá tún fọ́ dànù. Ojú ọlọ́mọ ò tóbi tá bára adé sìn. Ẹ bá gbọ́ kọ́ lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, èní àrò ẹ bí nǹkan ṣe yamayama játijàti á pàdé ẹ̀. Ìròbó rí mi jọ kó làbí kí ó ní kí ló dé, ó ní kí ló gbé sára yìí. Mo ní gbójú wo ọ̀sán méjì ọ̀sán ẹlẹ́yẹ jógbèrè eléjìgèrè ó rẹ̀ ló làbí kẹjọ má bẹ́ẹ̀ mú ṣọ́ọ̀lù. Mo ní má bá mi mú ṣọ́ọ̀lù o, ìròbó, má bá mi mú ṣọ́ọ̀lù bí mo ṣe fẹ́ tẹ̀lé ẹ jáde rè. Àwọn mi ò ń ṣẹgbẹ́ ìyá wọn, kò yé ẹ. Tẹ bá mẹ̀jẹ̀ fi wẹ̀, ayé yín ò ní bàjẹ́ báyìí. Èèyàn tó mẹ̀jẹ̀ fi wẹ̀ tó mọ fádá, ẹ ti mọ̀, ẹ mọ̀ pé ẹni tọ́lọ́ ń gbà fún lògùn jẹ́ fún ni bí ṣe sọ fún yín. Mama láwọ̀ fáfíríkà ni mo pera mi. Awódẹ̀ gbè mí tó bá fẹ́ gbọ́, Ògún gbè mí, Ifá gbè mí, gbogbo ẹ̀ tèmi dáwọ́lé ló gbè mí. Ìwọ ló ṣe yẹn. Ee, ò ṣe. Ò ṣe. Ṣùgbọ́n orin àwọn ayé nìyẹn o. Ṣó ń gbọ́? Ó gbọ́ ìrókò ń bóríṣà. Ayé ẹ má ṣe kìnnì gbàgbé òṣì woswos. Ó gba ọmọ mi tó wà lórí láìlálẹ́ ẹjọ́, ó ti pẹ́ tẹ́tí fún mi 10K challenge o. Ẹjọ́ ẹjọ́, ẹ tún bá wá 10K challenge, ẹ tiẹ̀ fún mi bíi 1 million mi. Ẹjọ́, àwọn ọmọ mi bọ́n yẹn máa ń fún mi kàn wọ́n tẹ́lẹ̀ mi ìdẹ́ lè pín pẹ̀lẹ́ kọ́kọ́ yìí nílé fẹ́ ní bọ̀dì ǹjẹ́ lẹ́ni tó ń bẹ́gi bẹ́gi mi lélẹ́kìsà tá a máa dáwó fún mọ́nú tíìmù. Gbogbo àwọn ọmọ mi olówó ọlọ́rọ̀ ni wọ́n ń ọpẹ́lọpẹ́ wọn lára ṣáríìtì yìí. Ẹ̀ẹ́mí èmi rò pé gbà táwọn kan ti rò pé àwọn fún yìí àwọn làwọn máa ń gbé, kò yẹ ká máa rówó dá mọ̀ bẹ́ẹ̀ lówó dídá ṣì ń lọ. Mo fẹ́ mọ̀ nǹkan tí yàrá ya babaláku bàbá ẹ máa ṣe síbi ṣe fẹ́ jẹ̀wọ́ yẹn. Kí ló máa ṣe sí gangan náà? Mi ì tí mọ̀. Ìwọ mọ̀dà fọ́kà yìí, olùṣẹ́ aláyébàjẹ́ akóṣìbérò. Wo mo ti ṣiṣẹ́ kan, ó ṣiṣẹ́ tí wàá lọ jẹ lórí páànù lórí òrùlé, wàá jókòó pa síbẹ̀, wàá tẹ fún ẹbọ kàǹkà tó wàá máa jẹ́ pẹ̀lú ọwọ́ méjèèjì ní wòwò lórí páànù. Abó ń ṣí èrè ni. Àwọn ibi tí ṣì máa wọ̀ tó bá bá mi bẹ̀ fún ara ẹ̀, wàá sáré bọ́ bàtà kẹsẹ̀ lè yá pẹ̀lú eré. Àṣẹ ìyá mi ní lóòótọ́, eré àsápojúdé. Ó rò pójú lásán ni.